Ẹ kú ìnáwó ọ̀sán. Iná ò ní tán owó yín o.
Àmì àṣẹ.
Ẹ ṣé mo dúpẹ́. Ṣùgbọ́n n ò dá ojú wọn mọ́ o.
Lóòótọ́ ni, ọ̀gá mi ni wọ́n, Mr. Gbadebo.
Mr. Gbadebo, ẹ káalẹ́ o.
Ẹ sà. Ẹ ṣeun bàbá. Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni mo wà.
Ẹ sọ fálára pé kó má mọ̀ kánjú o. Ẹ sọ fàdé o.
Kò ṣeé ṣe, kò sí ètò ẹ̀lẹ́ fún mi tí mo fi lè ta ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá mi.
Bàbá, ṣẹ̀kẹ̀rẹ̀ tí mo wá bẹ̀yìn fún pé kẹ́ ẹ ta fún mi, ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe lọ kábọ̀. Tẹ́ ẹ bá gbà láti ta ṣẹ̀kẹ̀rẹ̀ yìí fún mi, lórí ìdúró wa ń bí, máa fún yín lówó 1 million naira.
1 million naira.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ajé òkùnkùn nísọ. Onísọ bòójì, ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá bàbá mi. Ẹni tí ọba níran ní ta dúkìá bàbá bàbá rẹ̀. Kò ṣeé ṣe. Ẹ mọ́ wa lọ.
Bàbá, a lè fowó kún. A fi 500,000 naira kún. A jẹ́ 1.5 million naira.
Agbọ́n ni kì í sóúnjẹ ẹyẹ. Ẹ mọ́ wa lọ. Ọ̀nà àbáyọ kan sì wà o.
Thank you, sir. Thank you very much.
Mo lè bá yín bẹ̀wẹ̀ kí wọ́n bá yín sin ṣẹ̀kẹ̀rẹ̀ tuntun tí ò ní ná ju 50,000 lọ.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣẹ̀kẹ̀rẹ̀ yín tó wà lórí kọ́ yìí gangan ló ń wù mí. Tẹ́ ẹ bá gbà láti ta fún mi, máa fún yín ní owó 10 million naira.
Bàbá, eléyìí gangan lọ̀gá mi fẹ́. Ẹ ta fún wa.
Kúkú nísọ nísọ bòjò. Adé ẹ̀mí adé wá fi lè mi ṣe ibùgbé.
Ajéwọlé, ọmọ alálùbáríkà. Ó rí ṣẹ̀kẹ̀rẹ̀ tó ń wò yìí kì í ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ lásán o. Iṣẹ́ gidi ni mo ṣe lé lórí nítorí ìrandíran mi ni. Ó sì ti di kòkó ọbẹ̀. Mo sì fẹ́ gbé fún ọ yìí, mo fẹ́ kó gbé fún àrọ́mọdọ́mọ rẹ nítorí ṣẹ̀kẹ̀rẹ̀ ìròde ìbànújẹ́, torí pé gbogbo ara ní sẹfúnsẹfún fi ṣajé ngbà.
Bàbá mi, ṣé gbogbo ara tí ṣẹfúnṣẹfún fi ń ṣe ajé rè?
Bẹ́ẹ̀ ni, gbogbo ara ní sẹfúnsẹfún fi ṣajé, ọ̀ọ́rà jẹjẹ o.
Dákun mọ́ bọ̀ lọ́dọ̀ gbogbo wa, owó ní bá ayé, owó ní bá ayé jẹ́.
Ẹ máa jáde lọ.
Owó mọ̀ bọ̀ wá táyé mi ṣe, ajé wá fi lé mi ṣe bùgbé o. Ajé ògúngún nísọ onísọ̀bòjì má bọ̀ lọ́dọ̀ mi. Ajé jọ̀wọ́ o, má bọ̀ nílé mi. Ajé fàyè mi ṣe bùgbé o.
Bàbá, ẹ ṣé gan, ó dàárọ̀.
Ẹ bá mi pè é o. Ajé ẹ̀mí oníṣẹ̀kẹ̀rẹ̀ Ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀la ajé ẹ̀mí. Ajé jọ̀wọ́ o, máa bọ̀ nílé mi, ajé fàyè mi ṣe bùgbé o. Ẹ bá mi pè é o, ajé ẹ̀mí oníṣẹ̀kẹ̀rẹ̀.